Ǹjẹ́ ìwọ ń bá ìjákulẹ̀ pàdé nínú ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì? Ǹjẹ́ ìwọ ń gbìyànjú àti ṣe àlékún ìmọ̀ rẹ nínú ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì? Ǹjẹ́ o tiẹ̀ fẹ́ mọ̀ nípa ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì dojúdojú? Ahán, tó o bá ń wá irú àǹfààní bẹ́ẹ̀, ìròyìn ayọ̀ mo mú tọ̀ ọ́ wá láti iléeṣẹ́ Nico and Nico Ventures Limited, ẹ̀ka iléeṣẹ́ EasyLink tó wà ní Ìkọ̀tún nílùú Èkó, níbi tí wọ́n ti ń ṣe àpilẹ̀kọ àwọn ìwé lóríṣiríṣi tó wà fún ìmọ̀ ìjìnlẹ̀ bàọ́lọ́jì àti sáyẹ́ǹsì lóníranran láti ọwọ́ ògbóǹtarìgì òǹkọ̀wé ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì àti bàọ́lọ́jì lóníranran, Tóyè Ògúnbùnmi. Ẹ sì lè rí àwọn ìwé Tóyè Ògúnbùnmi rà ní àwọn oríṣiríṣi ilé ìtajà ìwé tí wọ́n ti ń ta ojúlówó ìwé ìmọ̀ ìjìnlẹ̀ bàọ́lọ́jì àti sáyẹ́ǹsì bíi Sambia Bookshop, Anekuwod, Òṣogbo, Ọmọtọ́ṣọ́ Bookshop, Station Road, Òṣogbo, Mutes Bookshop, Oríta Sábò, Òṣogbo, Derby Current Bookshop àti Alamin Bookshop, Ìkìrun. Nico and Nico Ventures Limited, wọ́n ṣetán láti mú àlá ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì rẹ di mímúṣẹ.